Àwọn èèyàn wọn ti ń gba àwọn gómìnà ìpínlẹ̀ méjì tí wọ́n fẹ̀gbẹ́ tira wọn ní èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Ọ̀ṣun tó jẹ́ ìpínlẹ̀ kan náà tẹ́lẹ̀ kan tó pín wọn níyà. Wọ́n ti ń gba àwọn gómìnà, ìyẹn àwọn olórí oko ìpínlẹ̀ méjèèjì nímọ̀ràn o. Èèyàn gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ àti gómìnà Nurudeen Adémọlá Jackson ti ìpínlẹ̀ Ọ̀ṣun wípé kí wọ́n lọ ṣe ọ̀rọ̀ ara wọn ní ojú alákàfin sọ́rí, kí wọ́n sì tún lọ ṣe ọ̀rọ̀ ara wọn ní àràbàtúnramú nítorí pé odò fẹ́ gbẹ́rẹ̀rẹ̀ lọ. Kí ló dé táwọn èèyàn fi ń fún wọn ní ìmọ̀ràn yìí? Ó máa ní ọ̀rọ̀ tí alága àgbà ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC, Ọ̀mọ̀wé Abdullahi Ganduje tó sọ wípé lẹ́yìn tí àwọn gba ìpínlẹ̀ Ondo, ìyún tí ẹgbẹ́ òṣèlú APC jáwé olúborí nínú ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ondo, ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Ọ̀yọ́ ló kù táwọn yóò gbà fún ẹgbẹ́ òṣèlú APC. Ẹ rántí pé ọjọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá ní ètò ìdìbò ló wáyé káàkiri ìpínlẹ̀ Ondo, ìyún ìdìbò gómìnà, tó sì jẹ́ pé gómìnà Lucky Ayédàtiwa tó wà lórí àlééfà tó tún jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC ló jáwé olúborí o, tó fẹ̀yìn alátakò ẹ̀ Ọ̀gbẹ́ni Agboola Ajayi tí ẹgbẹ́ òṣèlú PDP tó fi ẹ̀yìn ẹ̀ janlẹ̀. Ṣá onígbà tó ń sọ̀rọ̀, Ọ̀mọ̀wé Abdullahi Ganduje tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú APC tó jẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ Kano, ó jẹ́ kó di mímọ̀ pé inú òun dùn, ayọ̀ òun kún wípé ìpínlẹ̀ Ondo kò bọ́ kúrò lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú APC, tó sì ní iṣẹ́ wárí o nínú ìpínlẹ̀ mẹ́fà tó wà nílẹ̀ Yorùbá, ìpínlẹ̀ méjì náà ni kì í ṣe ti APC, yan Ọ̀ṣun àti Ọ̀yọ́, tó sì ní iṣẹ́ tó kù táwọn yóò lọ ṣe báyìí ó ní láti gba ìpínlẹ̀ méjèèjì kúrò lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú PDP. Látìgbà táwọn èèyàn ti gbọ́ ọ̀rọ̀ yìí tán sì rí bí ẹgbẹ́ òṣèlú APC bá ṣe ń jáwé olúborí nínú àwọn ìdìbò tán ti ń ṣe lábẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, iná ti ń sọ pé bó tilẹ̀ jẹ́ pé tí gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ kò lè díje fún ipò sáà kẹta, ṣùgbọ́n tí wọ́n ní kó lọ tún ọ̀rọ̀ ara ẹ̀, kó lọ tún ara mú o, kó sì rí i dájú pé yóò ṣàtìlẹ́yìn fún olùdíje PDP láti máa ṣe ìtẹ̀síwájú ìjọba ẹ̀ lọ. Bákan náà ni wọ́n ń sọ fún gómìnà Adémọ́lá Adélékè tó ń fẹ́ ṣe sáà kejì lọ́dún 2026 wípé kó má ṣe mú ọ̀rọ̀ ẹ̀ ní kékeré o, kó tètè bẹ̀rẹ̀ iṣẹ́ nítorí pé àwọn APC ọ̀rọ̀ wọn ò ní agbára lásìkò yìí. Iṣẹ́ tí wọ́n bá sì fẹ́ ṣe, ìyún nǹkan tó bá fẹ́ ṣe, wọ́n máa ń ṣe láṣègbè ni. Ṣùgbọ́n táwọn ọmọlẹ́yìn gómìnà Adémọ́lá Adélékè ń sọ pé kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́, àti pé bí àsìkò náà bá tó, wọn yóò mọ̀ pé Adélékè táwọn tiẹ̀ tún ń pè ní ìmọ́lẹ̀ òun ló ní ìpínlẹ̀ Ọ̀ṣun.